Gbajúgbajà agbẹjọ́rò àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní Amòfin Àgbà Fẹ́mi Fálànà, Senior Advocate of Nigeria (SAN). Bàbá mà ti sọ̀rọ̀, ó ti tú àṣírí ńlá nípa àtìmọ́lé tí gbajúgbajà olóṣèlú ní tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Mallam Nasir El-Rufai, tí ó wà, tí Amòfin Fẹ́mi Fálànà tó sì ti jẹ́ kó di mímọ̀ wípé pẹ̀lú bí àwọn èèyàn bó ṣe ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa bí wọ́n ṣe ti El-Rufai mọ́lé láti nǹkan bí oṣù kan àti ọ̀sẹ̀ kan, tí àwọn kan ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ pé bóyá àtìmọ́lé tó wà ó bófin mu tàbí kò bófin mu. Amòfin Fẹ́mi àgbà ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀, kò ní ṣeé ṣe kí àwọn táwọn jẹ́ àgbà amòfin wà nílùú báyìí káwọn má sọ̀rọ̀ láti sọ ètò jẹ́ òótọ́ ọ̀rọ̀ nínú pé bóyá ó bófin mu tàbí kò bófin mu. Tí Amòfin Fẹ́mi Fálànà, ọmọ bíbí ìpínlẹ̀ Èkìtì, tó sì ti la ọ̀rọ̀ mọ́lẹ̀ pé bí wọ́n ṣe gbé El-Rufai jù sátìmọ́lé láti nǹkan bí oṣù kan, ó ti bá òfin Nàìjíríà mu lásìkò yìí. Ẹ rántí pé lọ́jọ́ 18 oṣù kejì ọdún tá a wà yìí, 18th of February 2026, ní àwọn àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti nǹkan tó jọ ìyẹn ICPC ni wọ́n gbé Mallam Nasir El-Rufai, ni wọ́n gbé tí wọ́n sì jù ú sí àtìmọ́lé lórí ẹ̀sùn jẹgúdújẹrá àti ìṣòwòlú báṣubàṣu lásìkò tó fi ṣe gómìnà ìpínlẹ̀ Kaduna láàrin ọdún 2015 sọdún 2023, tó sì jẹ́ pé láti nǹkan bí oṣù kan títí tó fi lé ní ọ̀sẹ̀ kan ni wọ́n ti fi El-Rufai sátìmọ́lé. Eléyìí ló mà sì jẹ́ kí ọ̀pọ̀ àwọn èèyàn kí wọ́n máa sọ pé ìgbésẹ̀ tí wọ́n gbé lórí El-Rufai náà ó ti lágbára jù àti pé kò bófin mu. Bẹ́ẹ̀ làwọn kan jẹ́ kó di mọ̀ wípé nínú òfin Nàìjíríà, wọn ò láṣẹ láti ti èèyàn mọ́lé ju ọjọ́ kan tàbí ọjọ́ 2 lọ tí ò bá ti ń ṣe òpin ọ̀sẹ̀, àti pé lẹ́yìn ọjọ́ 2 wọ́n gbọ́dọ̀ fojú ẹni náà ba ilé ẹjọ́, kán sì fún ẹni náà ní bẹ́ẹ̀lì tí kì í bá ti ṣe ìwà ọ̀daràn ńlá bíi ká pààyàn, ká fipá báyàn sùn àti àwọn ẹ̀sùn ńláńlá míì bẹ́ẹ̀ ni onítọ̀hún ni ó wù. Ṣá ọ̀rọ̀ yìí ni wọ́n ti ń fà láàrin ara wọn bí ẹran náà mọ̀ kó tó di pé Amòfin Fẹ́mi Fálànà bàbá gbé ẹnu sí máì, ó sì ṣàlàyé, ó fojú òfin wo ọ̀rọ̀ náà nígbà tó ń tú àṣírí nípa ọ̀rọ̀ yìí nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe. Amòfin Fẹ́mi Fálànà ní bó ṣe ti El-Rufai mọ́lé ó bófin mu. Ọlọ́pọ̀ ọmọ Nàìjíríà ní ó mọ̀ pé wọ́n ti ṣe àtúnṣe sí òfin tó ń rí sí ìfìyàjẹni tí wọ́n ń pè ní Administration of Criminal Justice Act, ACJA. Ó ní ní abala 307, ìyún section 293 nínú òfin náà, ó ní ni wọ́n ti ṣe òfin pé àwọn àjọ agbófinró wọn láṣẹ láti fi èèyàn sí àtìmọ́lé fún odidi ọjọ́ 14, 14 days. Ó ní bí eléyìí ò bá tó tó wọn, wọ́n tún láǹfààní láti fi èèyàn sí àtìmọ́lé fún odidi ọjọ́ 42, 42 days, tó sì ní eléyìí ó bá òfin mu nítorí pé wọn ò tí ì kọjá ààlà lórí ọ̀rọ̀ Mallam Nasir El-Rufai.